Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọmọ bc Ọlọ́run ẹ tí ì rí nǹkan kan. Ọmọ bc, ọmọ tó bá fẹ́ jayé náà á ṣe nǹkan kan, á dọ́gbọ́n sí i. Sọmọ ń dọ́gbọ́n sí i, rò pé mi jọ wà láìní róònù ni. Wọ́n á ra ticket fún àṣẹ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ ni ra ticket ṣẹ́ẹ̀ ní fúnra yín ṣiṣẹ́ láti ra ticket. Mò ń bọ̀, mi tí ì dé. Oníranù, màá fẹ́ kọ́ ọmọ lọlé, màá máa tọrọ ticket lọ́wọ́ rẹ. Táchì mi, táchì mi, mò ń bọ̀, mi tí ì dé. So kò jẹ́ bó ṣe jẹ́. Mo yóò sọ ọ̀gá yín nítorí mo ní ìdí ẹ̀ gbà yín. Wọ́n pọ̀ lórí mi, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ gidi gan-an ni. Odidi team ńláńlá méjì, ọ̀gá ẹ̀ wọn ọ̀bẹ ọ̀gá ẹ̀ rè. Wọ́n kàn ra dárúkọ ẹ̀ kékeré lásán, ó ti ń gbé àǹtí Canada, àǹtí mo pé kíákíá, àǹtí mo pé kíákíá létí ni ẹ fún mi ní nọ́mbà ẹ, ẹ fún mi nọ́mbà ẹ̀. Ó yà gbé tẹni ẹlẹ́ni wò, ó yà fi bo tiẹ̀ mọ́lẹ̀. Wọn bí dá team méjì tọ̀ntọ̀n kó dẹ̀ máa láì dúró. Kò ń ṣe team méjì o, kò ń ṣe team méjì nìkan o. Mi ò kàn fẹ́ dárúkọ ni. Ẹ mọ ẹni tó ń pè Bukky OTV, another platform nìyẹn fèmí nìkan. Ó tún sì ní another lady ní UK, another platform fèmí nìkan. Ó jẹ́ mẹ́rin. Ibẹ̀ ni ranjúranjú náà wà. Ó jẹ́yàn mélòó lórí èmi nìkan? Ẹ wá ní má yùsì ọ̀gá yín. Ẹ̀ mò ń bọ̀ yìí tí ì dé ọ̀dẹ̀. Mo lè bá a ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lálágbọ̀n. Mo lè bá a ṣe kánẹ́rú ẹ̀tọ́ mú wá lọ́jọ́ yẹn kọ́ wọ pálábẹ́ ṣégi ni wọ́n máa understand nǹkan tó wà ńlẹ̀ fún wọn. Ó dẹ̀ sì máa ṣégi lọ́jọ́ kan, wàláì. Ọwọ́ pálábẹ́ ó máa ṣégi lọ́jọ́ kan. Ẹ̀yin tèmi, tẹ́ bá mọ̀ pé ara yín ò gbẹ̀gbin, ara yín ò gbọ̀rọ̀, ẹ need láti ṣe fracas. Kò ń ṣe kúure. Wọ́n á sọ wọ́n ẹ wò ókè bí mi ṣe wà kí wọ́n kọ̀ bọ́ta kó o sọ̀rọ̀, kó o kọ̀ bú mi láwọn èbú tí mi ò understand. Èmi gan bọ́ta máa bú ẹ lé èbú tó understand, tó tiẹ̀ gbọ́ rí, ọ̀rọ̀ tó gbọ́ rí, màá kọ̀ sọ sí ẹ pé wà nù ayé ẹ ni. Bí fracas ṣe ń lọ nìyẹn. Ẹ ti understand? Ó yàtọ̀ sí ẹni tó ń pọ́ ọmọ yẹ́ ló gbé story ẹ̀ wá. Ṣe rí pé yàtọ̀ ti wà? Ọmọ ìyá ṣọmọ ìyá máa ń ríyàn tì. Ẹ béèrè lọ́wọ́ àwọn tọ́jọ́ wà tí bá ń sọ story yẹn gbà yẹn, ó máa ń dàbí pé inú ayé ń jó ni, inú ayé máa ń jó ni. Ẹ béèrè ẹni kó wá bọ́ta kó ṣe pèsè. Àwa ṣe tẹ̀yìn ẹ ọlọ́pàá, ọlọ́pàá, kí lọ́lọ́pàá fẹ́ ṣe fúnrú àwa ẹ̀? Bú mi ń bú ẹ. Níbo ló wà nínú lọ́n pé kó o bú mi kí n má bú tiẹ̀ padà, kí n má bú tèmi padà? Níbo ló wà nínú lọ́n pé tí n bá ti bú ẹ, tó o ti bú tiẹ̀, kó tó wá gbéyàn lọ sí police station? Níbo ló wà nínú òfin Nàìjíríà? Níbo ló wà? Òun ni mo ṣe sọ fún ẹ. Ó ṣe ní last month or last 2 months tó ní gbogbo case tóun ní o. Who is that? Ẹ má bínú. Ah, mo dẹ̀ fẹ́ pé àǹtí mi kan o, ikú dẹ̀ gbàgbé wọn ṣá. Ah, òru la wà o, lóru lóru níbi ọ̀rọ̀. Ẹ má bínú. Ok, kò ń ṣe lórí Messenger ni. Ok, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ. Á dáa fún yín jàre. Ní I respect you then you really try. Ah ah, so easy ni. Tí ènìyàn ò bá ṣe kí ni tí ò strong pa, so easy. Ó dẹ̀ ní pé kí gbogbo ayé kó dàbò yàn ni, gbogbo ayé pátápátá kó fèsì wọ nìkan. Ẹ wá ní má use ọ̀gá ẹ̀yìn ní use ẹ̀.
Adúrú nǹkan kàǹbàkàǹbà tí SOJ ń play yẹn, mo dẹ̀ sọ fún yín pé kí SOJ kúrò, ẹ̀yin náà dẹ̀ believe ọ̀dẹ̀ nìyí. Tó rọ́dún èmi nu ọ́fíìsì, èmi máa lajú lẹ̀ kéèyàn máa purọ́ mọ́ mi. Bàbá tó yẹ pé kò gbọdọ̀ rí wọn sójú báyìí, wọn bí ìyá ẹ̀dá àforúkọ ẹ̀ méjèèjì kúlẹ̀ fún bàbá yìí. Bàbá tí ò ń ṣèyàn kékeré, bàbá tọ́fíìsì wọn ò kì í dá, bàbá tó yẹ pé yàn ló kọ̀ mú mi lọ síbẹ̀, èèyàn gan ló mú mi lọ síbẹ̀. Ẹ dẹ̀ sọ pé wọ́n ń bá mi sùn nínú ọ́fíìsì. Ó dẹ̀ ń sọ báyìí, tẹ́ bá rí bó ṣe ń dùn lẹ́nu ẹ̀. Ah, a ní mo ṣe list sí lánàá torí mò ń kó gbogbo ẹ̀ sí tòsí ni, torí December tó dé, December máa tó dé, máa pack ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ni. Tó bá ti kọ ọ̀rọ̀ ẹ̀ báyìí pẹ́m, mo ti forúkọ ẹ̀ lé lórí, màá kọ́ type orúkọ ẹ̀ síbi tí mo tọ́jú ẹ̀ sí, á kọ́ gbé gbogbo ayé ẹ̀ síbẹ̀ ni. Màá kọ́ fi ran àwọn tó fẹ́ lọ pè ní. Àwọn òkúkú ń ṣẹjọ́, àwọn òrà yóò ṣe ara yóò fọ àtàdánù. Àwọn òrà yìí bí mo ṣe wà yín á lọ Nàìjíríà, èmi ò ń ṣẹjọ́ ìmọ̀ ẹnì kankan tí mo fẹ́, èmi ò ná ọlọ́pàá, mi ò mọ lọ́ọ̀yà yìí mọ anybody. Kò sẹ́ni tẹ́mi fẹ́ lọ fọlọ́pàá, kò sẹ́ni tí mo fẹ́ fẹ́ ju ẹ̀sùn. Tó bá bú mi, màá bú ẹ. Tó bá wù mí, ẹni tí bá mọ̀ pé wèrè ni, ajá ló ń gbó ni, ayé ẹni yẹn ti bàjẹ́, mi ní dá lóhùn. Àwọn tó bá ti fi ẹ̀ṣẹ̀ tó ti tì í bọnú brain yẹn, mi ní dá lóhùn, torí ìyẹn máa jìyà kú ni. Ànádà yà ó ń bọ̀ lọ́nà, tẹ bá ń gbọ́, ó ń bọ̀ lọ́nà, ìyẹn máa jẹ̀yà lọ, ó máa jìyà kú láyé ẹ̀ ni. Ṣé ìyẹn ni màá máa dá lóhùn? Àwọn èèyàn gidi, ẹ pa àwọn ọ̀gá yín wá, àwọn ọ̀gá yín. Na today, ọjọ́ tí mo ti wà lórí social media, wàláì, táwọn èèyàn bá pàdé mi, wọ́n máa ń smile ni. Tó máa fi porúkọ mi, wọ́n máa smile ni. Ẹni tó bá fẹ́ pè mí Kwame gan, pẹ̀lú ẹ̀rín ni. Kwame, Kwame, Kwame. Tí bá fẹ́ dìnnà ìpè mi kọ́ ni, ẹ̀rín yẹn gò ní jẹ́ ń dìnnà èmi náà kọ́ bù sẹ́rìn ni, akọ́ sọ̀rọ̀ ni. Ẹ mú iye àwọn tí mo ti pàdé tá máa ọ̀gẹ̀ ara wa, atọkùnrin àtobìnrin, a máa ọ̀gẹ̀ ara wa, tá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, tẹ̀rín tọ̀yàyà ló fi ń pàdé àwa. Àmọ́ èèyàn kan wà, ẹ̀ṣẹ́ lùlù, wọ́n á lù tán báyìí, kò ní rántí nǹkan kan mọ́, iye ẹ ti parẹ́, òye máa gbé e ni, á dákú gbọ̀nrangandan, wọ́n wá ṣiṣẹ́ abẹ fún gbogbo ara ti já bútẹ́bútẹ́. Irú àwọn yẹn, ẹ kéré, ọ̀gá yín ni kẹ́ lọ gbé síta. Ìyẹn ọ̀rọ̀ ẹ̀ dùn sọ, ọmọ ìyá ẹ̀ ló gbé wá. Èmi kò ìgbógbó tó bá wù kó sọ, ìtàn sọ lọ́jọ́ kìíní àná, mo sì ń expect ẹ̀, kò sí tó kàn mí. Ọmọ ìyá ẹ̀ ló gbé tiẹ̀ wá, ọmọ ìyá ẹ̀ tó jẹ́ pé pàṣẹ lọmọ ìyá ẹ̀ yẹn tó fi dé ìlú òyìnbó, wọ́n tún jọ gbénu lé nílùú òyìnbó lẹ́yìn tọ́jọ́ jọmọ ọ̀yà tó gbé fọ́dún tó pẹ́ ní Naija, wọ́n tún jọ gbé nílùú òyìnbó. Náà kí lẹ wá ń sọ? Èèyàn bú mi, mo dẹ̀ bú tèmi padà. Ìyẹn lẹ wá ń gbé kiri. Ẹjọ́, nítorí Ọlọ́run, ta lórí ọmọ kí náà porúkọ ẹni ẹlẹ́ni, ọmọ boss lady ọ̀gá wọn, ta lórí Lady Polodi? Ta lórí fídíò ọmọ yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn gbé fídíò ọmọ yẹn síta? Ọmọ tí mò ń bú lórí social media tí mo ní ó yẹ́kẹ́, ẹjọ́, ṣó yẹ́kẹ́ ńgbà tó gbé fídíò sí? Ṣé rí láyẹ́kẹ́? Ṣé ṣe straight àbí kò straight? Ṣó fine àbí kò fine? Black, black and beauty. Ọmọ ní natural colour, wọn bleach ara fún. Ó ń rìn iwájú báyìí, yá ní fídíò ẹni tó ń catwalk tó beautiful. Ṣó yẹ́kẹ́? Ẹ̀hẹ́n, bú mi bú ẹ lájọ́ ń ṣe bẹ́nìyàn bú mi, màá sì bú tèmi padà. So kí ni big deal? Ìyẹn lẹ wá ń gbé kiri. Ẹ ti ya wèrè, ọ̀sìnwó ènìyàn nìyí. Wọn ò rí tí mo ṣe láyá lálùmọ́lẹ̀ ni nígbà tí mo sì ń wé gèlè, tí mo fi gèlè, tí mo fi borí, tí mo wọ́ T-shirt báyìí, ojú mi gan sì yọ̀ǹgì dáadáa tó sì. Ẹ ti gbàgbé. Ẹ jẹ́ lọ gẹ́gẹ́, ẹ lọ inú show yẹn, gbogbo nǹkan tó wà ń bẹ̀ confirm ẹnu ẹ̀gbọ́n wọn ni, ọmọ ọ̀yá ni, kò kàn mí. Àwọn ò gbọ́ nǹkan kan, èyí tá a gbọ́ láti jù ú ta yẹn, a gbọ́ nǹkan kan. Ní aláìní làákàyè, òpònú dédé, ẹ̀ nọgbọ́n, ẹ̀ ní ọgbọ́n. Ṣé nǹkan tó ṣé rí, téèyàn bá tẹ̀ wá jẹ́ ẹrú lábẹ́ èèyàn gan, ìgbà míì ẹrú máa ń sọ òótọ́ ọ̀rọ̀ fọ́gà ẹ̀. Ah, ọ̀gá mi o, ah, eléyìí ó kù díẹ̀ káàtó o, ẹ má máa lérè ọlọ́pàá o. Ẹ Téèyàn bá lóun fẹ́ béèyàn jà, ó ò mọ nǹkan tẹ́ni náà, ó ò mọ ohun tó fi ṣagbára o. Ọwọ́ lè ju ọwọ́ o. Ẹ má máa lérí mọ́ o. Ẹ lè sòótọ́ ọ̀rọ̀ kẹ́ ẹ dójú ti èṣù. Ẹ lè sòótọ́ ọ̀rọ̀ nígbà tó pé èṣù gan lẹ́yìn gan, kò sí ṣe kankan tẹ́ fẹ́ dójú tì ju kẹ́ ẹ dójú tara yín lọ. Torí tẹ́ bá ní làákàyè, ẹ pé ọ̀gá yín jókòó pé èwo lè ṣé orí yín ò burú? Ọ̀gá wa tó nírun lẹ́sẹ̀, tó nírin lẹ́sẹ̀, sórí yín ò burú? Èwo ní kẹ́ máa náà ń ṣẹjọ́ gan? Èló gan lẹ ní lọ́wọ́? Ṣáwa la máa tún dáwọ́ ẹjọ́? Ṣé kò yẹ kẹ́ máa béèrè? Ó yẹ kẹ́ máa béèrè. So tí èèyàn bá ti dákẹ́, kò ń ṣe torí yín o. Bóyá ó ní ohun tẹ́ni yẹn ń ṣe ni o. Èyí tí mo tún sọ lálẹ́ yìí, ẹ tún wú kú bí odindi ọjọ́ mẹ́ta mẹ́rin kẹ́ tún torí mi. Ó lè tọ́jọ́ 4, ìfẹ́ ó lè tọ́jọ́ 5, kẹ́ mọ̀ pé mo ti dàgbà. Ẹ ti understand? Mo ti, mi ò kò ń ṣe kwá mẹ́ta náà tẹ máa sáré wá fún tó máa sáré fò síta, especially ẹ̀yin ẹrú, ẹ̀yin pínpínpín, ìgbín kínkínpín, ìgbín wèrè tí ò nẹ̀hàn, ìgbín òfò tó ń datọ́. Mo ti máa ṣọ́ ju gbogbo yẹn lọ. Ọ̀gá yín ni kẹ́ gbé síta. Tọ́gá yín bá wá bọ́ta tó fún mi jẹ, ẹ̀hẹ̀n, ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá a sọ, ìbéèrè dẹ̀ wà tí màá béèrè tẹ̀lé. Ẹ ti understand? Ẹ̀yin aláìní làákàyè, ẹ̀yin òde. Ẹ lọ wo àwọn fídíò yẹn tí mo ṣe ń gbà yẹn, tí mo ṣe ń gbà yẹn. Wàláì, confam ni. Kò sọjọ́ tán play ẹ̀ fún tí ò kì í jó lára. Tí rọ́bà wà bẹ́ẹ̀, ẹni kò fi gbogbo nǹkan tó gbójúlé láyé kó fi ṣépè sí. Tí rọ́bà wà bẹ́ẹ̀, èmi ṣàlẹ̀ ni mo bímọ, ẹni mo ta ọmọ, ṣèbí òótọ́ lẹ sọ, ẹ lè ṣépè sí pé òótọ́ ni. Ayé yín ò ní dáa. Ọ̀gá yín tó nírun lẹ́sẹ̀, ayé ò ní dáa. Olórí burúkú tá a jọ wà nínú ìlú tó kọ́kọ́ gbé síta, òfo máa ṣe tiẹ̀. Àyàfi tó bá rí bẹ́ẹ̀, àwa lè búra. Tó bá ti rí bẹ́ẹ̀, képè tí mo ṣe fún yín yẹn kó padà wá bá mi. Bọ́ tí ó bá rí bẹ́ẹ̀, ẹ jèpè yẹn, ẹ máa gbé lọ, kẹ́ lọ gbé ìtókù fọmọ yín. Abẹ́ ṣì èrè ọ̀sìn wìn nìyẹn ni. Tó bá ti rí bẹ́ẹ̀ náà, wàhálà. Àmọ́ títí ẹ wá ṣépè sí, ṣépè sí. Wọ́n ń dá sọ̀rọ̀ ẹ̀sìn ní ẹ̀sìn ní àìsí tí yín dẹ́kun. Ẹ ṣe ká ẹ ṣe ẹ sọ anything. Tá a bá ń jàbí kákú, ẹ sọ anything. Ṣé tá a bá ń jàbí kákú? Ẹ lọ wo orí platform máa yẹn, ẹ lọ wo orí account Facebook máa yẹn, ó gbé ọmọ ẹ̀ síbẹ̀. Ẹ lọ wo, ta ló ń parọ́ fún yín? Abẹ́ ẹni tó bá rò pé mò ń parọ́, mọ nǹkan tó ń ṣe ni. Ẹ lọ tú, ẹ lọ tú máa tó kù yẹn, ẹ lọ tú, ẹ lọ tú, ẹ lọ tú dáadáa. Tẹ́ bá rọmọ yẹn bí wọ́n ṣẹ̀ṣẹ̀ delete ẹ̀, ó gbé ọmọ ẹ̀ síbẹ̀ ní kíni? Wọ́n dá sọ̀rọ̀ ẹsẹ̀ ní ẹ̀sìn ẹ̀sìn tí wọ́n kú, wọn ò sọ̀rọ̀, wọ́n ṣẹnu mẹ́rin ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò rí nǹkan kan, wọn ò gbọ́ nǹkan kan. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò rí nǹkan kan, wọn ò gbọ́ nǹkan kan. Abẹ́rò páàrí àbí tó ra dákẹ́. Òun náà wà dà. Mo tún ń bọ̀ ní December o. Ẹ ní pé lọ kẹ́ ẹ gbéra yín lẹ́yìn, kẹ́ ẹ nìṣó station. Orí yín ò pè, ẹ fẹ́ là. Kí ni mo sọ fún yín? Tí n bá wálé, kẹ́ pè mí lọ́mọ àlè. Yà máa lérí fáwọn èèyàn. Ẹ̀yìn àyàyé tẹ bá ti wálé, a máa ṣẹjọ́ ni, a máa ṣẹjọ́ ni. Wàá fẹ́ la, wàá fẹ́ ṣẹjọ́ kú, wàá fẹ́ ṣẹjọ́ kú. Màá sọ fẹ́ pé Jẹ̀ṣà ni èrè ẹni tán torí ẹ̀nà mi ni màá padà fẹ́. Ilé tó ní má wá yẹn máa wá. Wàhálà ìbí ìbá tiẹ̀ wá ní wá, màá tiẹ̀ kọ̀ sáré wá pé jẹ́ ń lọ́sẹ̀ 2 péré. Toró ní nǹkan kan, ó ní nǹkan kan tí mò ń ṣe ń sìn. Mi ò tí ì fẹ́ tiẹ̀ máa ẹ mọ̀ kí n tiẹ̀ yẹ kéèyàn ṣe ọmọlúàbí kó tó ọmọlúàbí ẹ̀ṣẹ̀ tó wá ẹ̀ṣẹ̀ débì kan, kó má sáré máa sọ pé òun travel, òun travel, but eléyìí wà very important. Máa travel. Máa travel náà. A máa travel, yeah, a máa travel. A máa travel. Dádì mi tán ti kú láti 97 náà ṣẹ̀ṣẹ̀ kú. Mo fẹ́ lọ tú ẹ̀yìn wọn ṣe. So I need láti lọ. So bó ṣe máa jẹ́ ni. Ẹ ti understand? A lọlé.
Lílọ ni, lílọ ni, àjọ ń lọ ni. Ọlọ́run kò ṣàánú. Ah ah, èwo ni pálapàla lílùú mi tí mi tí yò? Ah. Wọ́n ní pé wọ́n Nàìjíríà kínní kan, wọ́n Nàìjíríà kínní kan. Ìlú mi ni o, ọmọ. Ìlú mi ni o, kò sí bó ṣe wọ́n tó, àjọ lọ ni, àjọ lò náà ni, àbí àárí tí wàá ṣe nú ẹ̀ ni. Ọlọ́run adẹ́sọ̀ gbàdẹ̀rọ̀. Ìlú mi ni wàláyì, ilé mi nílé bàbá mi ni, kò sẹ́ni tó máa ní ká má wálé. Torí kí ni ó bú mi ń bú ẹ̀? Bá délé, tẹ bá délé, kí ló fẹ́ ṣe? Wọ́n máa tó rẹ wo gbogbo àwọn ọlọ́pàá yẹn máa tó dá ẹ̀ mọ̀. Wàá kọ̀ lọ rojọ́ wẹ́wẹ́, ọkọ̀ máa wẹ̀ bí wèrè ni. Wọ́n máa tó dá ẹ̀ mọ̀ tó ro máa tẹ́ káyé. Èmi máa ṣe débẹ̀ ni, máa tẹ̀, máa fún tẹ̀ lù ú, máa pín kiri police station. Tó bá gbẹ́jọ́ wá, kọ́ máa yẹ fún ẹ, kó má kó tiẹ̀ bá wọn. Bẹ́ẹ̀ ni máa ṣe tán, máa di orí kọ́pì á pàdé pé mi high court tó ń bá yín fóun tẹ̀lú yẹn gan, máa jẹ́ kó mọ̀ ní high court, because èmi ò sàn pé àwọn original judge, àwọn adájọ́ yẹn ló ń ṣe, kó má lọ jẹ́ pé àwọn tó ń ṣe photocopy nínú ibẹ̀, àwọn security tó wà lẹ́nu géètì, àbáwọn tó ń gbà tó ń ṣe photocopy nínú ilé lẹ́gbẹ̀ẹ́ kan náà bá yín fi stamp fake kọlẹ̀ náà fi gbá lórí. So a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ òṣì tẹ̀ ń ṣe àtàbúrú tẹ̀ ti ṣe lórí social media látàyè ọ̀rẹ́ yín. A gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ so that next time ò ní máa bá ojú àwọn authority Nàìjíríà jẹ́. Àwọn tó jẹ́yàwó ọlọ́pàá gan, wọn máa dáràn kiri, jẹ́jẹ́ wọn náà ń lọ. Àwọn adájọ́ gan, àwọn gan náà ní sùúrù jù lágbàáyé. Tẹ́ bá pàdé wọn, ẹ̀ lè mọ̀. Wọn ò fipò wọn ṣe rádaràda torí pé àwọn jádájọ́ kàn fọwọ́ látẹ anybody, kàn fi tẹ̀ lórí, kàn wá máa ní àwọn fẹ́ máa ṣẹjọ́. Àwọn go ò ráyè ẹjọ́ torí ẹjọ́ tó wà wájú wọn pọ̀. Wọn ò fẹ́ kí tiwọn náà problem, wọn ò fẹ́ problem fàyè ara wọn. Ibẹ̀ ni wèrè kan tí ò já mọ́ nǹkan kan, torí pé tátì mi, tátì mi, àwọn ọ̀rẹ́ tátì mi, tátì mi kan àtàwọn ibi tán ti fẹ́ tí Ọlọ́run ò jẹ́, tọ́lọ́run mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò ń ṣàyè wọn. Ara paláwọ̀ bẹ̀ yẹn wà láì, wọ́n máa balẹ̀ ọba jẹ́, torí ìyẹn wọ́n á fẹ́ máa ṣe rádaràdà kiri. Mo kàn wá fún yín lóhùn lálẹ́ kẹ́ ẹ lè mọ̀. Tẹ́ ẹ bá rí ìyá yín, ìyá yín bí sí ni kò ń ṣerú yín. Kí lẹ fẹ́ ṣe lórí social media? Tó bá tún di ọ̀la tí máa nídìí ìyá yín àparí, màá tún use ẹ̀. Tissue ni màá tún use ẹ̀, màá tún dànù. Mo mọ bí mo ṣe ń mú wèrè. Tissue ni níwájú tèmi, màá fi nu wọ́, màá fi nu di, màá sì sọ sínú tọ́lẹ̀, màá flush ẹ̀. Báyé bá ń jáyé, bọ́run ń jọrùn, èmi àti ẹ̀kọ́ kò ń ṣe nílé ayé. Ó ti ṣe worst. Èmi ò fọmọ ìyá mi ṣeré. Tó bá ti ta fèlèfèlè sẹ́bí mi, tiẹ̀ ti bàjẹ́ níwájú mi, ó bàjẹ́ látayé dọ́run. Ṣé ta bá ń jàbí kákú ni? Ẹni tó ju ẹ lọ lórí social media, tó tó ẹbí lọ́mọ, ṣọ́ọ̀kì lẹ mú ẹ nígbà tó bá bú wọn tán tó lọ Nàìjíríà. Àbẹ́mi tí mo jọmọ kékeré, tí n bá bú wọn tí mo lọ Nàìjíríà, ṣọ́ọ̀kì lẹ mọ́ anybody? Everybody ń rìn bó ṣe wù ní. Ìwé gbére tó já mọ́ nǹkan kan tó níṣẹ́ lọ́wọ́. Nígbà gẹ́gẹ́ bá afọlọ́pàá gbé, afọlọ́pàá gbé, kí ló ń gbà ń bẹ? Kí ni géènì ẹ? Wò, ẹ jẹ́ fún yín lásàmẹ́ẹ̀tì kẹ́ ẹ lè rí bí ru gbogbo ìtókù síta. Ẹ wá má rú ibi tí mo ti ń búyàn lásán o, ibi tán ti ń bú mi náà, ẹ gbé síta, ẹ gbé tì í, ẹ gbé síta kó go viral. Tẹ́mi bá ráyè tí mo ṣe show dáadáa àti tẹ́yìn post yẹn, káwọ́ ètò máa rìn jù. Àìráyè fún yín ni, orí yín ò dáa. Ẹ gbádùn. Àwọn ọmọ wèrè, àwọn ọmọ ọ̀nà tá a rán síná, àwọn aláìnílàákàyè, àwọn òpònú. Tólúwẹ̀ bá dákẹ́ ni wá ní kíni ó wá mí ní pé mi mọ nǹkan tí mò ń ṣe. Olórí ibú ọ̀gá yín tó fẹ́ jẹ aya ọba tí ò ní làákàyè, ṣé bọ́n ṣe ń jẹ aya ọba nìyẹn?
Ó yá, kó wá máa jẹ́ ká máa wò, kó wá jẹ́ ká máa wò. Ọba yẹn gan, bí mo ṣe ní mi ń fẹ́ rí ọba àfin yẹn, ah, ọba jẹ́ wòtòwòtò lọ́wọ́ mi, wòtò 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 á jẹ́, kò dẹ̀ ń ṣọwọ́ mi nìkan, á jẹ́ káàkiri àgbáyé ni. Tó rọ́bà gan ò ní ṣe bẹ́ẹ̀ láyé. Mo jẹ́rìí wọn. Alala ńlá ńlá lọ́ba máa ṣe tọ́ba rí ìdọ̀tí àánú. Alala ńlá kọ́kọ́ ẹ̀ mọ̀ kéèyàn kọ́ kò ń ṣe alala ẹlẹ́nu o, alala kan fẹsẹ̀ là kan fi kíní ńlá ó tán, kó dẹ̀ kò ṣe lọ. Tó bá dẹ̀ ní ìdí owó kan kò níṣẹ́ lọ́wọ́. Nonsense. Tá a bá, ẹ má bínú jàre, tí a bá sọ̀rọ̀, kò ṣe pé àmọ́ nǹkan tá a fẹ́ sọ, àmọ́ nǹkan tá a fẹ́ sọ. Tíjà bá wáyé, bẹ́nìyàn bú mi kíkan, máa bo ní dúdú. Kò mí ní pé okay now, ẹ jẹ́ kí n sọ eléyìí. Ṣé gbogbo nǹkan tó fi ń bú mi lórí social media ṣóòótọ́ ni? Ẹ tó bá believe pé òótọ́ ni, òótọ́ náà ni. Ó yá, wá mú mi sí, kí ló fẹ́ ṣe fún mi? Gbogbo nǹkan tó fi ń bú mi, tó bá believe ẹ, ó parí náà nìyẹn. Ṣé mi kémi ṣàlàyé pé rọ ni? Òótọ́ ni náà. Ó yá, wá mú mi sí. So tẹ́nìyàn bá bú mi, mi ní bú tèmi. So tèmi àti tí tọ́gà yín bá ṣe nǹkan tí ò dá, tí n bá sọ̀rọ̀, ẹ wá gbé fídíò, ẹ gbé síta níbi tí mo ti ń sọ̀rọ̀ síyàn. Mo sọ̀rọ̀ síyàn tẹbítẹbí. Mo ń sọ pé yàn tí mi ò mọ̀, tí mi ò kì í ṣe dókítọ̀. Ibi tí mo tẹ nǹkan tẹ́yàn sẹ́ẹ̀dì sí mi, mo tẹ̀lé pẹ́ mi báyìí. Ẹni tí mi ò bá délé, ẹni tọ́mọ yìí ó pè mí, kò yàtọ̀ sí ọ̀gá tiyín tó jẹ́ pọ́mọ ọ̀yẹ́ ẹ̀ ló pè mí. Ó yànà, ẹ gbé síra wọn. Ẹni tí ò gbọ́mọ bá fọ́ṣù, ó dẹ̀ gbọ́mọ síta, ọmọdé ìjọba bẹ́ẹ̀ bí nǹkan mi. Mo ní kí ló dé? Ṣé bàbá ẹ̀ ń sá lọ ni? Eléyìí pọ̀ kẹ̀. Ah, ti kọ́lọ̀ ti kọ́lọ̀ ni, ti sáṣọ̀ tójú tójú, kí ló dé? Ah, nǹkan bẹ́ẹ̀ o, àfi bíi ah. Yàtọ̀ sí ṣàjà fíìmù, ẹjẹ́ gbé, ẹjẹ́ dákẹ́. It is well. Wọ́n sọ tiwa, wọ́n ní wọ́n má sọ tiwọn. Ọlọ́run á jẹ́, Ọlọ́run á jẹ́. Ẹni tí wọ́n gbé lọ police station gan, owó òró kúrò, àrò kúrò. Jésù ò dẹ̀ ní jẹ́ ń ro kúrò. Ó lè dọ̀là ń sìn kóhun àtàwọn ọmọ mi ríra. Ayé yìí ò le. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà, nǹkan tó máa mú mi pọ́ ọmọ mi jókòó. Ẹni yìí o, ò gbúdọ̀ bá ṣe o. Ọlọ́run ò ní jẹ́ kí n rí nílé ayé mi. Àwọn ọmọ tá a dẹ̀ ń sọ yìí, wọ́n máa ń nẹ̀mí ìdáríjì. A lè sọ pé láyéláyé ẹ lè kọ́ ọmọ ní nǹkan tó máa ṣe. Ni ó wà ní tiyín tí bàbá wa kú, tọmọ ọlọ́mọ ò lọ́bù yẹpẹ sórí bàbẹ ẹ kó sì lọ. Kílìṣì ni mò ń jẹ níléeṣẹ́ Kiss.